Búrẹ́dì o.
Ọlọ́run ṣògo, Ọlọ́run ṣògo, Ọlọ́run ṣògo.
Wọ́n ẹgbẹ́ yìí.
Ọlọ́run ṣògo.
Ọlọ́run ṣògo. Ń bọ́ tẹ́sọ́ ìgbẹ̀yìn ọdún mélòó?
Mẹ́ta, mẹ́ta.
Mẹ́ta. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí.
Àwọn mẹ́ta la.
Ọ̀dà ìgbẹ̀yìn àdùn ẹ wọlé straight. Àmọ́ o 5,000 lówó yín o.
Ah, 5,000 fún kíni? Ṣé ìgbádùn? Ṣé ìgbádùn ṣàní Yorùbá ìgbádùn? Kí ló dé? Kí lẹ fẹ́ gbé? Erin lẹ fẹ́ gbé àbókù ni? Ẹ má kó o. Ìgbádùn àdá yín máa lọ jàre.
Don't worry, bàbá ṣe bí 5,000.
Ẹ pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Àwọn owó tó ní iye àbùkù ẹ wo bẹ́ẹ̀ ti wà ní.
Ọmọ olówó. Ṣé kò wọ̀ jàre owó olówó?
Ẹ̀yin àwọn Ọlọ́run ṣògo, ẹ wo Ọlọ́run ti ṣògo tọ̀dọ̀ wá àyín. Ẹ wo Ọlọ́run ó tó ṣògo bí ẹkọ bí tẹ́ ń lọ fún ilé ẹgbọ́n. Orí iná o. Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Ah.
Òun ni AC wà ń bẹ. Sẹ́yìn bí mo ti wà yìí, ibi tí ọkọ̀ wíwà tó dá mi lójú gbangba dé, bí n bá sọ sí àárín ilẹ̀ báyìí gbáà, mo mọ̀ ní mo mọ gbogbo bí tèmi lọ tí mo lè wà yín débẹ̀ pápátá.
Kí ni nǹkan náà?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ rí bẹ́ẹ̀ yín ṣọwọ́ ni ṣe fẹ́ fọwọ́ máa gbá mi láyà ni.
Èmi.
Ẹ̀hẹ́n náà, ọwọ́ yín ti
ń bọ̀ láyà yín nígbà tí mi ò jẹ gbọ́ ọ̀bọ̀ ìwọ̀n àríru yín báyìí, ìwọ̀n àtẹ àyà rẹ̀ láì ṣe pé wọ́n ń dì mí. Ọmọ kékeré gbọ́dọ̀ gba permission lọ́wọ́ ìyá ẹ̀kú tó mọ̀yàn torí àgbàlagbà.
Ẹ bọ̀, kí ló wá wà níbẹ̀ tí ò ti bẹ̀ jáde? Ah, ah. Ṣé bí àwọn èèyàn kan náà ló ń fọwọ́ sí?
Èmi Ọlọ́run má jẹ́ abẹ́ ìgbọ́.
Ẹ dúró iná, kí ló wà níbẹ̀?
Èmi ò fọwọ́ bu ilé tí irọ́ irọ́, ìṣe sọ́kà.
Kò sí nǹkan tó wà níbẹ̀, kò síbi tẹ́ lè fọwọ́.
ìṣe sọ́kà ìṣe sọ́kà Láéláéláéláé, ẹ lọ́ má jẹ́
Irọ́, kí ni nǹkan náà? Ṣé bí bàbí
ẹ máa ti gbọ́ mi mú ẹ máa ti yé yé.
Kí ni? Ẹ fọwọ́ ra mi tán.
Ìgbẹ́ ń jájọ́ náà.
Ó yẹ ẹ fọwọ́ ra.
Yé.
Báwo ló ń ṣe yín?
Ìṣe mi kìsìkìsì ó dàbí kí n da tọwọ́ mi lẹ̀. Yé yé yé. Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ẹ wo, kò ní dá.
Ṣé kí tẹ mọ́mọ́ rí mọ́ laps tẹ̀tẹ̀ ni?
Yóò dáa fún èbó tó ṣe tán yín, ẹ sọ yóò dáa fọlọ́n tó ṣe tán.
Ẹ láìpẹ́.
Ǹfẹ́.
Ṣé kí ẹ bẹ̀rẹ̀? Mo àti ẹ bẹ̀rẹ̀.
Ǹfẹ́. Ojú ń tì mí.
Ṣé kí n fi lè sílẹ̀?
Àdúgbò yín, àdúgbò yín rè. Ẹ wo, ẹ máa pè mí, ẹ máa pè mí bẹ́ẹ̀. Ẹ wá, ẹ má jẹ́ àfọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ tí ẹ̀yin ilé ìtajọ sọ́nà ọkọ̀ òun ni kẹ́ kó bọ́ta 5,000.
Àjọ sọ. I don't get. Ṣebí ká tó wọlé lájọ sọ̀rọ̀ 5,000. Bàtà dẹ̀ wọlé tán, àjọ kòlábò gbogbo ẹ̀gún rege. So a dẹ̀ ti jọ sọ fúnra wa.
Ọ̀rọ̀ wá sì yíra wa lóòótọ́ nígbà tí àwa náà kọ ní tèmi náà sọ fún pé tọ̀ pàtì ọmọ ìwò ó ti gbówó lérí o, ó ti wọ́n o, Chukwudi àti Nnamdi ni o, àwọn ni wọ́n fowó kan o. Ẹ kò sí wàhálà.
Ó dẹ̀ ti jọra wọn
Ẹ mú bọ́ ètò wa, ẹ mú bọ́ ètò wa, ó ti dé 200.
Ṣé kìí ṣe pé wọ́n ń faná lórí bàbá yìí?
Kí lẹ rí?
Ṣé wà òkè? Ṣé gbádùn? Sórí yín pé.
Kí lẹ rí?
Bàbá yìí ò wà òkè rárá.
Ẹ sọ tẹ́-
Owó kí lẹ fẹ́ gbà? Ẹ̀dẹ̀ ń sọ̀yà àkọ́kọ́ bá yín fẹ́ yín, ṣé wà òkè ṣá?
Ẹ gbà mí, bẹ́ẹ̀ yẹn bá máa gbọ́n lu yìí, ẹ máa gbà o, ẹ máa bá tiẹ̀ jẹ́ o. Lérí pé mo béèrè owó tí mo tán dín lówó ni lọ́dà wàhálà lẹ̀.
Ẹ ní sùúrù. Ṣé ẹ fọwọ́ kan ilé àbẹ́ fọwọ́ kan?
Èmi ò fọwọ́ kan ni o. Ẹ tẹ́jú.
Ẹ dúró, ó dàbí pé ìrọ̀pọ̀ wà ní ti.
Àbí?
Àwọn ojú wa wọ́n yàtọ̀ àgbàdo rárá
Àbí ni. Ṣé wọ́n sọ fún mi ni èmi náà ń kó tìjú ni?
Ẹ ní láti jọ́ tẹ̀ tí fọwọ́ tẹ̀ nǹkan Ṣé ẹ fọwọ́ tẹ̀ tó fresh báyìí rí, ẹ sọ fún mi?
Ń bọ̀ bọ̀dá, ń bọ̀, ń bọ̀. Ẹ dákun ẹlẹ́gbọ̀n, ẹ wo ẹ̀yin tó ṣẹlẹ̀ rí. Ṣẹ́rí ẹ̀yin àwọn tẹ́ ń wò yìí, àjọ gbéra wa lọ́kọ̀. Ńgbà tá a gbéra wa lọ́kọ̀, a negotiate. Ńgbà tá a negotiate, 5,000 lówó wọn jẹ́. Ńgbà tá a sọ 5,000 fúnra wa tó báyìí báyìí bí wọ́n dẹ̀ fún mi lówó mi, wọ́n bá ní àyín wọ́n lé mi, èmi o, èmi fọwọ́ ra tẹ́ pé owó tèmi fi ra tẹ́ ni 5,000 ni, pé owó parí ni Ọlọ́run sì ṣe tẹ́ pé ọkùnrin lẹ́yìn ẹ̀rìn sásìkò. Ẹ dákun, ẹ bá ń dájọ́ ní kógun régé.
Tó bá yẹ pé lóòótọ́ lẹ gbé wọn o, tẹ̀ dẹ̀ fi iṣẹ́ tẹ̀ ń ṣe lẹ̀, tẹ̀ ń fọwọ́ pa tán, tó bá tẹ́ bá fún wọn 5,000 yẹn, á jẹ́ pé orí yín ò pé nìyẹn.
Thank you.
Orí tiẹ̀ ń gẹ́gẹ́ ní òpin. Eléyìí bú ni ọjọ́ nígbà nígbà lẹ́rù ní ọjọ́ jí ni ló fẹ́ dọ̀pẹ́ ni tọ́jú àwèrè ni ọ̀gbọ́n wọn. Ẹwọ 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 ẹwọ, tẹ bá rò pé rí mi lọ́mọ kí ara mi jẹ, Ọlọ́wọ́ dà fún yín o, Ọlọ́wọ́ dà fún yín o, àwọn yóò fìyà jẹ yín o. Bẹ́ẹ̀ tí ń lọ ni ẹ kò tí yín wájú ẹ̀yìn wẹ̀rẹ̀ dáadáa. Wá wá wọ ẹ adájọ́ náà wá wá ògún ní ọ̀pọ̀ àbọ̀ tí ń lọ ni. Àbí bí ẹ bá ṣiṣẹ́ ògún lèmi ṣe lókun, mo bá pèsè ẹ̀yìn fún ìyá wọn tí wọ́n ta ni o. Kódà n ò fẹ́ mọ ẹ̀kọ́ ìyá wọn, n ò fẹ́ mọ ẹ̀kọ́ bàbá wọn.
Àfi tó bá yẹ pé òun èèwẹ̀ kó mi ọkàn wọn lára lókun. Tí n bá polúwo sẹ́yìn àgbágbá mìgọ̀mìgọ̀ ẹkùn wọn aláì yọ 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 yóò fi dán wọn ni. Ẹ gbà mí, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Ah ah ah, ẹ gbà mí, fóònù mi dà? Ah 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 ah, àwọn ọmọ yìí tó ti jí mi fóònù ṣebí wọ́n fi nọ́mbà ṣe rí fóònù mi lásán ni tí wọ́n tó wá jí fóònù mọ́ mi lára ni. Ah, ayé mi mà bàjẹ́ ooo. Yé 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 yé, ìyá mà jẹ mí lónìí, bàbá tún jẹ mí pàápàá. Ah ah, ìyá jẹ mí o, ìyá jẹ mí yé. Ah ah, kọlọ́ má jẹ́ wọn tí rìn wọná lé wọn lọ báyìí, kọlọ́ má jẹ́ wọn tí wọná lé wọn lọ báyìí, kọlọ́ má jẹ́ wọn tí wọná lé wọn lọ ní o. Ah ah, ìlú lọ́mọ lọ jàǹtì rẹ̀ níbo lèyàn ó ti bẹ̀rẹ̀? Ṣé igi lèyàn máa bá ta ni àbí ọ̀rọ̀ náà gbó torí Ọlọ́run? Ah, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, ìyá máa jẹ mí o. Ah, ẹ wo ẹ̀yin, ẹ wo mà, ẹ wo mà, ayé yín ò ní bàjẹ́, tí yín ò dá o. Mo mọ̀ pé bẹ́ẹ̀ tí ń lọ ní inú àdúgbò yín bẹ̀lẹ́ máa gbé. Àwọn mẹ́ta kan lèmi ń wá. Ṣé láwọn mẹ́ta tí ń sọ̀rọ̀ ni wọ́n pupa báyìí, wọ́n rí rùmúrùmú, ìkẹ́ náà wọn ọyàn ẹ̀ dàbí gbàtẹ́ pé wọ́n ti tẹ́ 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 àbí àwọn bọ́ìsì ti mú wèrè dá. Ìkan wà tẹ́ pé ó sì tẹ́lẹ̀ báyìí ni, ìkẹ́ aṣọ bò lára àmọ́ kò wọ́ pátá. Bẹ́ẹ̀ ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta táwọn sọ̀rọ̀ ni mo gbé wọn lérò ni wọ́n wá jí fóònù mi. Ibi tí mo ti já wọn tí gángan rè kò ní ìjù sẹ́jú 10 lọ nísinsìnyí ni mo wá ní pé kí wọ́n tọpa wọn yà yìí, mo ti rí wọn. Ìyẹn mo fi ń bi yẹn, dákun ẹ̀ dá wọn mọ̀.
Ẹ jọ̀ọ́ sà, what is the meaning of all this? Ẹ sọ pé àwọn kan wọ́n ṣíra lẹ̀, bẹ́ẹ̀ ṣe wèmí báyìí, ṣé mi ṣí ara lẹ̀ ni àbí àwọn wọ́n ṣíra lẹ̀?
Ẹ síra lẹ̀ alábíàmọ́, ẹ síra lẹ̀. Sẹ́yìn ọmọ pé àwọn tó bora náà lọ bá àwọn tó síra lẹ̀? Ẹ ìdí tí mo bí nìyí, ẹ dákun ìyá mi dákun, ẹ dákun.
Ikọ́ tẹ̀ ń sọ kò yé wa, bàbá yẹn fi wá sílẹ̀ tí wọ́n wà lára wa.
Àbí?
Mo mọ̀ pé tí ń wà lára yín, mo mọ̀ pọ́ lẹ̀ mọ́ yín lára, mọ́tọ̀dọ̀ mi ni ẹ bá mi gbọ̀n dànù.
Ẹ wo bàbá, àráyè tí kí lẹ̀ ń
sọ. Ẹ wo torí Ọlọ́run, ẹ wo ohun tó kọ́.
Bàbá, tẹ bá tún tẹ̀lé wa, á pariwo olè lẹ́yìn lórí, á tún tẹ ọlọ́pàá.
Ah, ayé mi o, ayé mi tèmi bá mi mọ́ màá dáhùn mọ́ sọ̀fọ̀ yé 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 wàhálà ọ̀rọ̀ méjì. Ah, yé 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 yé. Ah.
Oh my God. Ah, ah, eh. Ah, ah. Eh.
Warrior. Ṣó wà okay? Kí ló ń interest ẹnu fóònù guy driver yẹn tó kàn ń ranjú sí tó ń rẹ́rìn látẹ̀kọ̀ wo? Ẹni tó máa ra fóònù yẹn máa tó dé o, mo ti pe Mẹ́ka, ó dẹ̀ ti ń bọ̀.
Ọmọ kan tó fọ́ ní lórí fóònù yìí pé o ní believe pé máà wà láyé, ó tún ya rẹ̀ sí selfie pẹ̀lú fóònù yìí, ó tún wá bọ́ṣọ.
Ooo.
Yes.
Ká sọ pé nakedness ọ̀gbẹ́ni Ọ̀wàlà yẹn, òun ló ń tú ilẹ̀ tó wá ń trip fún, àbí? Is that it? Wo.
Nǹkan tó ń ṣe mí kọ́ nìyẹn, but máa yìí ṣó mo pó láwọn contact èèyàn gidi lórí fóònù yìí.
Hmm?
Yes.
Lórí fóònù yìí náà.
Yes.
Àwọn èèyàn gidi wo ló fẹ́ wà ń bẹ̀ o?
Ah, mo rí Ìyálájé Amọ́lẹ́gbẹ́, Ìyálájé Ìta Ẹ̀gbẹ́. Yes. Comrade Akínọlá. Chief Badmus. Ah. Eh? This is amazing.
You know what, babes?
Eh?
Mo trust judgment ẹ any day, anytime. So anything tó bá fi òpó fẹ́ fi àwọn contact ẹ̀ ṣe, please tètè ṣe. Because nǹkan tó ṣe kókó báyìí ni pé Emeka ń bọ̀, a dẹ̀ máa gbé fóònù yìí fún máa fún wa lówó. Wọ́n pa ti lose already níbi tá a lọ. So we have to make up for it. So tètè ṣe nǹkan tó máa ṣe o.
Mr. Sholo.
That phone must go.
Babe, ah, mo ní ìdáwọ́ contact. Ah ah. Hey, máa iná mọ̀yàn díẹ̀ o. Eh?
So ìwọ náà tún bá ọ̀bọ jáwòrà. So ìyàwó tèmi ni ìwọ náà ń describe bẹ́yẹn àbí? O tún pẹ̀lú fẹnu sọ ìwọ tó jẹ́ pé tó bá déwájú ìyàwó mi ò kí ń lè sọ̀rọ̀, o máa dorí kodò bí ẹni pé òun wáṣẹ́ ni. Ìwọ ló ń sọ lẹ́yìn sìn.
Èmi.
So tí mo ti yó ni.
Kò jẹ́ jẹ́rìí Badmus. Sori, the next time tí bá wá sílé yín, ẹ màá júwèé bí ìyàwó ẹ̀ ṣe rí, kódà màá sọ̀kò lójú.
So bí bọ̀bọ̀ yìí ṣe ń sọ ń sìn tọ́dẹ̀ yìí ń sọ ń sìn, wàá describe ẹ̀ lójú ìyàwó mi bí wájú àtẹ̀yìn ẹ̀ ṣe rí àbí?
Let's wait and see. Màá.
Màá jọ ẹ lójú.
Comrade, ẹ má yẹ ká fi ọ̀rọ̀ sọ̀rọ̀ mi. Ẹ wò, kí ni visa yẹn, ìgbà wọn làwọn pípé fẹ́ fi lẹ̀?
Fíṣì àbí tí mò ń bá rẹ process lọ́wọ́. Ok, kò sí wàhálà. Month wo la wà yìí?
March.
March la wà yìí.
Bẹ́ẹ̀ sà.
Kò lè jáde ní yíyá yìí. Lọ́dún fíṣà ò lè jáde ní yíyá yìí. Ní yíyá yìí o, fíṣà ò lè jáde.
Comrade, kí ni mo ṣe?
Kò sí wàhálà, bọ́rọ̀ fíṣà ṣe rí nìyẹn. Bọ́rọ̀ fíṣà ṣe rí nìyẹn. Àgàgà tí fíṣà bá lọ wájú tó bá ń ṣe pòló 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 pòló, ọmọ fíṣà ò ní balance.
Comrade, ṣé torí nǹkan tí mo kọ̀ rọra sọ? Mo kàn ń sún, mo appreciate àǹtí mi.
Ṣé mo bẹ́ẹ̀ jà sí?
Tó bá jẹ́ èmi gan ni, in 2 years time visa ẹ̀ ò lè jáde.
Èwo tún lẹ́yìn sọ? Ẹ má da gbogbo nǹkan tá à ń sọ rú o.
Ìdí ìyàwó comrade ló ń analyse tó sọ pé ó ń ṣe báyìí, ó ń ṣe báyìí.
Ẹ bùbùdé, má máa sọ̀rọ̀ báyìí.
Ló ń sọ bó ṣe ń rìn.
A ní mo kàn ń appreciate bó ṣe ń tọ́jú àǹtí mi. Ẹ má máa sọ̀rọ̀ báyìí. Ẹ wò, gbogbo nǹkan tó ń sọ yẹn kọ́ o. Mo kàn ń appreciate ló tán. Gbogbo nǹkan tí mo sọ torí ẹ má fi yẹn wé, kò jọra wọn.
Tó bá jẹ́ èmi ni mo wà ń bẹ̀ tí mo ń ṣe visa, even kan bẹ́ẹ̀ gbé kọjá mi ní fún ẹ. Màá fún ẹ, máa jẹ́ kó gbéyàwó mi, kó gbé sá lọ.
Kó gbé sá lọ.
Pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ má da ẹ o, yẹ wò, kì í ṣe bó ṣe rò ní.
Ṣó lè tó yẹn ni?
Wo ojú yẹn lọ, wo comrade Mr. Badmus, a máa ríra ní ọ̀túnla lọ́fíìsì.
Ok.
Ẹ̀gbọ́n, dúró kẹgbẹ́ mi o, ṣe máa pín mi lè tètè rí mọ́tò fún mi.
Kí n gbé ẹ, kí n wá gbé ọmọ dání, kó tún dọ́gbọ́n gba nọ́mbà ẹ̀, kó máa wò díẹ̀ bó ṣe wo.
Kò lè tó yìí.
Àwa ń lọ nìyẹn.
Comrade, gbogbo nǹkan tí mo sọ, mo fi appreciate ìyàwó yín ní ọwọ́ yín tẹ̀dẹ̀ ń tọ́jú wọn ni mo ń dọ́gbọ́n sọ. Ẹ wò, ẹ jọ̀ọ́ ń tó lọ, ẹ má worry, máa rí next week, ẹ bá mi, ẹ jọ̀ọ́ ẹ.
Mi ò gbọ́.
Ẹ jọ̀ọ́ ń tó lọ, ẹ má bínú, bọ́ yìí gbé mi.
Mo ti mọ bọ́jọ́ iwájú ẹ̀ ṣe máa rí orí ẹ̀ láńkọ́láńkọ́, èèyàn ìfẹ́ wòran.
Kò lè tó yìí náà. Kí ló ṣẹlẹ̀? Bọ́ì sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Mo ti mo rí, mo ti mo rí, mo ti mo rí, mo rí, tí mo rí, mo ti mo rí, mo tọmọ yẹn fi ṣàyà.
Ibo tí wọ́n mọ̀?
Mo àwọn ọmọ tó ti lẹ́nu mi.
Ibo tí wọ́n mọ̀ yìí?
Ó mà ti fẹ́ jáde tán ni. Ó fẹ́ kó gbogbo ẹ̀ jáde tán ni. Mi ò mọ̀ rí. Kò sí nọ́mbà ẹ̀ lórí fóònù mi.
Ló dẹ̀ send àwọn pictures.
Mi ì mọ bí tó ti get nọ́mbà mi tó kàn send gbogbo àwọn pictures sí mi. Yé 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 yé.
Kàbá pàrọ̀ ọmọ yóò bá dùn. Kí ló máa ṣẹlẹ̀ báyìí?
Kí ló tún fẹ́ ṣẹlẹ̀? Kí ló tún fẹ́ ṣẹlẹ̀ ju pé nọ́mbà tó fi ń send gbogbo àwọn pictures sí mi? Màá ní láti pè nọ́mbà yẹn, mo ní láti rí ọmọ yìí.
Ẹ pè sí.
Mi gbọ́.
Pè sí, pè sí, pè sí.
Kí n pè é sìn. Badmus, ṣó yó ni?
Mi ò
Ṣó yó ni? Pè é sìn, pè é sìn, pè é sìn. Kí n pọmọ lójú ẹ̀ sìn. Pè é sìn. Pè é sìn, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Màá pè é sìn. Yéè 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 yéè, bẹ̀bẹ̀ sí ń borí à.
Ṣé like àwọn pictures tí mo send sí ẹ̀yìn?
Mo rí gbogbo àwọn pictures yẹn o, mo rí gbogbo ẹ̀ pátápátá pátápátá.
And tó bá need àwọn ètò àwọn sexier than that, mo lè send ẹ sí ẹ.
No, má send mi mọ́, má send mi mọ́. Èyí tó ti send yẹn gan ti tó. Ládùúgbò gbogbo ètò send yẹn. Má send ọ̀tà. Èyí tó ti send ti hàn ti already. Gbogbo èyí tí mo wo ojú mi kó yìí ni kékeré. Jọ̀wọ́ tó lọ, báwo mo ṣe fẹ́ rí ẹ, bó ló ń gbé gangan?
Ìgbẹ̀yìn Adùn ni mò ń gbé, Ìgbẹ̀yìn Adùn Estate.
Ìgbẹ̀yìn Adùn Estate ló ń gbé níta nítòsí mi, nítòsí mi. Ṣé kí wá kí ẹ?
Send address ibi tó wà sí mi, so màá bá ẹ bẹ̀.
Ìwọ ló bọ̀. Kò sí problem. Mama expect ẹjọ́ torí Ọlọ́run, jọ torí Ọlọ́run. Bó ṣe sọ pé òun bọ̀ lọ́dọ̀ mi kò yàtọ̀ sí bíbọ̀ dídé Jésù.
Ṣé mo pé ọbẹ̀ tó dùn, owó ló pa.
Èmi náà ò dùn náà o. Tí wọ́n bá jẹ́ ọbẹ̀ tó dùn, owó ló pa. Èmi gan jọmọ kúnjú owó. Mo provide picture mi.
Wàá rí i pé mi gan ẹ èmi gan mo ta lẹ́nu, mo ta dábẹ́.
I'm sorry to say, ṣé mo lè mú ọ̀rẹ́ mi dání ká pé méjì?
Ṣé o lè mọ́rẹ̀ ẹ̀ wá? Ah, wo gbogbo orí tọ́lọ́run bá ṣe fún ẹ kò ní díbàjẹ́. Jọ torí Ọlọ́run, ẹ̀yin méjèèjì ní kẹ́ máa bọ̀. Ẹ̀yin ní méjèèjì ní kẹ́ máa bọ̀. Tó bá dẹ̀ tètè rọ́ọ̀rẹ́ ẹgbẹ́ ìwọ fòun lẹ̀, ìwọ bá máa bọ̀ tèmi. Mo fẹ́ ṣe nìkan lóore ni. Orí ẹ̀ dẹ̀ lè kọ́. Bẹ́ẹ̀ ni, ìwọ gbọ́ngàn lèmi fẹ́ òpọ̀ tẹ̀yin méjì náà ẹ lè wá. Okay dear.
Okay. All right, I'll be expecting the details. Okay.
Lẹ́nìí kò sáyè ilé. Mo ní mítì pẹ̀lú àwọn ará ẹ́mbáàsì. Bòròró mi.
Mo ní ìyálà ìyá yín ni mo jẹ́. Warrior. Lásán lẹ rò pọ́n pè mí ní warrior ni.
Madam Warrior.
Yes.
Kí ló dé, kí la rí gbọ́ o?
Ṣórí guy tí mo bá sọ̀rọ̀ tán sìn, pẹ̀lú ohun ẹ̀ tí mo gbọ́ lórí fóònù àti picture ẹ̀ tí mo rí, I know he's a sure guy.
Oh, meaning a máa ní láti show for the real show.
Yes, babe, go and dress up and let's go.
Okay.
Babes, mo gbọ́ pé ń jáde. Pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ léni, and even after the fuck up, it's obvious we already have a bad day. We are stressed out. Psychologically, we are not even balanced. Mi ò feel pé ẹ ká jáde. Let's stay back at home and even make plans for tomorrow.
Prophetess, ṣé ìgbà tó gbọ́ tá à ń sọ̀rọ̀, a dárúkọ ẹ pé kò tẹ̀lé wa ni? It's just the two of us. So o need àti bother ara ẹ̀. Thank you, babe. Go and dress up and let's go.
All right, dear.
Excuse me.
Florence. Show me pé ìwọ ló ń sọ̀rọ̀. Are you the one talking? Kò yẹ kó jẹ́ ìwọ náà. Láti bo síbo. Ìjọ́ wo ló di adviser? As in, I don't get. Like, really? You, Florence? Ha.
I'm not preaching, I'm not even advising you like that. What I'm saying is, a kàwé, and we are experienced on this job. Ẹ jẹ́ ká jókòó sílẹ̀, let us relax and then strategize, plan as against tomorrow. Simple. Is that too much to do?
No, it's not too much. You know what? Dúró sílé kó relax. But favour kan péré ló máa ṣe. So, make sure pé battery phone ẹ ò kú. Torí tá a bá ti dé, a máa ń láti pè ìwọ ló máa ṣí gate fún wa. Okay?
No be ṣeré ṣeré o, àwọn eléyìí ní ẹ̀ gan-an.
Ẹ kejì ṣe wà òkè ṣá. Wọ́n tiẹ̀ ti rójú ẹ̀. Wọ́n làwọn wà òkè. Ṣé ẹ ti rówó yàbí?
So, sir, àwọn rooms yẹn 214 àti 215 ni, sir.
Ah, okay, good. Ah, ah. Wọ́n ti jìnnà síra wọn. 214, 215. Okay, 214. And this is
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Mo wà. Mo wà. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tọ́ka kiri nígbà tó ń ṣe pápọ́jú. Àkọ́kọ́ kọ́kọ́ ní kò jìnnà síra. Afọ́jú gan mọ̀ tó bá gbọ́ pé 215 215 ẹgbẹ́ ara wọn ló wà. Kí ló dé? 214 ó ti fún ẹ. Róòmù tiẹ̀ nìyẹn. So àbí ṣo fẹ́ kó máa nìṣó ń bẹ̀ ni? Ẹ kò sọ. Baby, 215. Orí mi ò lè reset wíìkì. Gidi gan. So, kọ́ máa nìṣó dè wá nínú Róòmù àbí?
Ẹ come on.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A darapọ̀ mọ́ láìpẹ́.
Ẹ máa nìṣó bẹ́ẹ̀ 214 215.
All right. Please, where is the way to the room?
Upstairs. Tẹ́ bá ti gòkè, ẹ máa rí àwọn rooms yẹn.
Oh, okay, ní room wa wà. Ah, that's good. Ibi gíga náà ni. Ibi gíga ló yẹ wá because level táwa gan ń gbé yín lọ, level tó ga gan ni.
Ah.
Àwa náà máa ń lọ síbi gíga, máa gbé yín lọ síbi gíga.
Sure. 215. Two, two, yes, okay, ni ẹ staircase ni ẹ two. Ah, ah. Kí ló ṣẹlẹ̀? Ṣe ń gbọ́ kiri bí afọ́jú?
Ẹni ọ̀rẹ́, ká má parọ́, ó ṣẹ̀yẹ o.
Kí ló dé?
Ó ṣẹ̀yẹ. Ó sì dé pé èyí tó ń wù mí wá mú.
Ṣó fẹ́ dúdú ni?
Èmi ni mo fà ẹ́ sí rìn. Èmi ni mo rí ọmọ. Èmi lọmọ send àwọn pictures sí. Èmi lọmọ sọ fún pé òun fẹ́ mọ̀ rẹ̀ wá. Jọ tí ò bá mọ̀ rẹ̀ wá, kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan náà? Mi ò ní dúró di àlejò wà báyìí, máa ti gbé lọ síbòmí. Kí ni tí wọ́n gbélé tó sọ yìí? Àwọn òmùrè o, no, no, mọ̀ òmùrè o, no, òmùrè o, onírà òmùrè.
Ṣé lóòótọ́? Ṣé lóòótọ́ àbí? So one form champion sí àbí?
Ẹ má bínú sá o, mo kàn need láti béèrè question kan lọ́wọ́ yín sá. Ẹ jọ̀ọ́, ṣé nílé ayé yín bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ mọ̀ pé ga, ṣé ẹ lè admire èèyàn tó kúrú sí yín, tó kúrú gan ni o?
Nílé ayé mi?
Ah yeah, mo kàn bí yín léèrè, don't be offended sir. Ah, ẹ mọ̀ pé mo kúrú, bí mo dẹ̀ ṣe rí yín, mo fọ́ fún yín gan, so wọ́n á wò pé kọ́ tó fi lè mú mi admire èèyàn tó ga, tó gùn, tó set, mo dẹ̀ mọ̀ pé ẹ set ní inú, ẹ set ní ìta, ẹ̀dẹ̀ tó máa set náà nínú, bẹ́ẹ̀ ṣe set ní ìta náà lẹ ṣe máa set nínú. Mo á wò pé kí n bí náà pé ṣé ẹ̀yin náà lè admire èèyàn tó kúrú kúrú tí mo fi.
No, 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 má wọ, má tiẹ̀ worry, má worry. Ó ti sọ nǹkan kan tó mórí mi wú, ó ló fọ́ fún mi.
Bẹ́ẹ̀ sir.
Èmi náà lè ràn fún ẹni bá kúrò. Mo lè ràn fún ẹni bá kúrò.
Okay, really? But sir, èmi ò lè ṣàṣẹ́wó sá o. Mo lè ṣe wrong sir.
Jama. Jama, jama, jama.
See you later, sir.
Okay. All right.
Oh my God.
But kí ló máa ń ṣe é gan-an? Ẹ́ kí ni problem inú? Why is it that gbogbo nǹkan tó bá ti rí ló gbọ́dọ̀ bá sọ? Kí ló dé, ṣé wọ́n nìkan ni? Kí ló tó ní problem báyìí náà?
Jọ arábìnrin, má bínú o, ṣé o lè fi ọjọ́ iwájú ẹ̀ kó fi ṣépè, kó fi búra sí pé nínú àwọn méjèèjì o ò tí fún kankan, ò fọ́ fún kankan náà àwọn méjèèjì?
Ẹ mo lè fọ́ fún kan nú ọ̀bọ̀ tí bá tiẹ̀ fọ́ gan, ó normal. Ẹni tí bá dẹ̀ fọ́ bẹ́ẹ̀ yẹn, mo máa fi sínú, kò dodo kí n sọ síta.
Wà fọ̀rọ̀ sí kan bí àgbà wa dẹ́mọ́ bí olóńgbò. Èmi ò kì í ṣe olóńgbò. Ṣé o mọ nǹkan tó ń trade láyé ìsìn ni? Shoot your shot. Má dákẹ́ sọ̀rọ̀. Ó rí pé àwọn náà sọ pé àwọn náà jí fáwọn tó kúrò, ó lè mọ̀ bóyá mo lè ṣù, bóyá ó mọ̀ bóyá ọkọ mi àtọ̀run wà ní, ṣé o mọ̀?
Warrior, àbí?
Baby.
Warrior, warrior, ṣé mo right?
Yes.
Orúkọ yẹn máa ń fọ́ mi ní orí. Warrior, warrior, kí ló jẹ́ warrior? Ah, jagunjagun, akọni, oníjà, so wọ́n máa ń gbéjà yẹn gan-an káàkiri káàkiri. Gbéjà fún mi.
Yes.
Bá mi jà gidi.
Mm.
Gbéjà wá kí gbéjà kọ ẹ.
Really?
Fìjà nà mí. Akọni, aṣáájú ogun. So gbogbo ìjà yẹn wà lára ẹ gan.
Mo kó wá ni.
Ẹni tó bá kì mọ́lẹ̀, ẹ̀mí tèmi ò ní bọ́ sógun, wàá mọ̀ pé akọni gan lèmi fúnra mi.
Really?
Ó gbọ́ ni, ó ní èmi ọmọ Sẹ́ríkì Babalógun, ó ti ti fara ti bọ́n, ó rà bọ́n kìnìyàn, ó rà bọ́n kòpó, ọjọ́ tó pòrógun lòpó yìnbọn.
Gbogbo ẹ̀fọ́.
Bíbí, mo fẹ́ advice ẹ fún kìnìún kan. You see, àwọn pictures ẹ tó send yẹn sí mi ẹ. But ìgbà tí mo rí ẹ gangan, mo fẹ́ advice ẹ pé má máa send àwọn pictures ẹ sí ọmọ. Yes, ó ń jẹ́ kó lose value ẹ gangan, value ẹ gangan gangan gangan. Ó fẹ́ fine lójú báyìí ju picture tó send yẹn lọ. So ti ẹ sìn ẹ náà, ó kún ọgàn quality ẹ wú àpàgàn ju picture tí mo rí ẹ lọ.
Thank you. Thank you, baby. Thank you.
You welcome, baby. You welcome there. Ah, Ọlọ́run mi ò mọ bó ṣe ṣe mi. Yóò mọ bí ó ṣe ṣe mi rárá.
Bọ́bọ́ yìí ló máa pa mí.
Wà á rí i pé wọ́n ló máa parẹ́ nígbà tá a bá bẹ̀rẹ̀.
Ẹ́
Olórí burúkú ṣòkòtò tó lọ sódì.
kí ló fẹ́ ṣe?
Ah, mo fẹ́ gbéjà wá báyìí gan ni. Mo fẹ́ kàn ẹ́ kú. Mo fẹ́ kó mọ̀ pé warrior méjì pàdé ara wọn. Warrior obìnrin ni ẹ, warrior ọkùnrin ni mí.
Anyways, ṣó ready láti fẹ́ mi ṣá?
Mi understand.
Ó mean pé ṣó ready láti marry me?
Marry ẹ bíi ti báwo? Mi ò understand. Ṣé gbogbo àwọn pictures tó send sí mi, ṣó jọ wedding pictures ni? Àbí ó jọ tẹni tó ń wọkọ̀, àbí kí ló ń try láti sọ?
Virgin ni mi.
Very what?
I'm a virgin. Stop.
Ó fọ́ ni, ó fọ́ ni, ta ló bá ṣàwọn eré pa tí ò lọ.
I'm not joking.
You are not joking. Ajẹ́kúrí ẹ̀ ti dàrú nìyẹn.
Huh?
Yes, ajẹ́pọ̀ ń ṣí èrè nìyẹn. Ajẹ́pọ̀ lórí burúkú ló fẹ́ yà nìyẹn. Kí ni tí wọ́n gbòòṣì tó sọ yẹn? Ó send gbogbo àwọn pictures yẹn sí mi, ó sọ pé virgin yẹn. Ṣé virgin send irú àwọn pictures yẹn sí mi? O tún bí mi léèrè pé ṣé kò send hot one sí mi? Mo nínú kó bá send ẹ̀ pé tó send kan ti tó. Àbọ̀ rò pé mo ti delete ẹ̀ ni. Ó lè sọ pé virgin yẹn, virgin wèrè wo ni ẹ náà?
Hey, listen.
Ó sọ fún mi wípé ọbẹ̀ tó dùn owó ló pa. Jọ kí lọbẹ̀ tó dùn kí lówó pa? Ó wá débi ó sọ fún mi pé wo máa bẹ̀ ìjà o, mi ò ṣe máa bẹ̀ ìjà ara mi ti wà lọ́nà gan, máa bá mi já para burúkú. Irú múdù kọ́nà fún máa bá yọ̀dá para. Kí ló mí ìbá pé virgin yẹn?
Wo, virgin ni mi, virgin náà dẹ̀ ni mí nìyẹn. Ah, kí ló ṣẹlẹ̀ gan? Ó dẹ̀ ń ha mọ́ mi, ó dẹ̀ ń pakuru mọ́ mi. Àyẹn tó bá believe pé virgin ni mí, tó mọ̀ pé ó fẹ́ débẹ̀, sọ ₦3 million ń gbà yẹn.
Three what?
₦3 million. Ṣé bóyá torí bó ṣe rí mi ni o ṣe fẹ́ believe pé virgin ni mi? Sọ ₦3 million kó dẹ̀ disvirgin mi.
Ah! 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 Ah!
Ah, ah, ah. Ah, ah. Ẹ rọra, ibi tẹ́ ẹ̀ mọ́ wọn lọ yẹn ò dáa o.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ má lọ fọwọ́ kan ẹ̀jẹ̀.
Kí ló sọ? Ẹ̀jẹ̀ what?
Yeah, I'm actually on my period, so mo ṣe ń caution you.
Ó ń ṣe menstruation.
Yeah.
Kí lẹ wá ṣe mígbà tẹ́ mọ̀ pé ẹ̀ ṣe menstruation?
Ẹ stop now, why tẹ́ ṣe wá ń ṣe bí ẹni pé mo dẹ́tẹ̀? Kí lẹ mí báyìí pé kí mo wá ṣe ń bí báyìí? Ṣé bọ́ọ̀rẹ́ mi ló sọ pé kí n sin òun wá pé ká wá kí yín.
Kí mi bí báwo? Ṣáà mọ́ra rí ni. Láì ṣe kí mo wà lọ́sípítù. Menstruation.
Ẹ kí ló wá ṣẹlẹ̀ náà? Ẹ dẹ̀ ń lé ṣẹ́yìn ní bad intention sí mi ní tẹ́lẹ̀ àbí bẹ́ẹ̀ tí ṣe ń sọ̀rọ̀ yẹn tí ń jẹ́ kí n máa ro bí ẹni pé ó ní nǹkan tẹ́ ẹ̀ ń rò tẹ́lẹ̀ o, bí ẹni pé fẹ́ cheat mi àbẹ́ fẹ́ chance mi gan ni tẹ́lẹ̀, ká ní pé kì í ṣe nǹkan tó bá dé.
Mo ti pè é náà, mo ti pè é náà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ojú jẹ́ mọ̀ pé lórí burúkú ọmọ tó wà nínú ilé yẹn sí, ó sọ fún mi pé virgin lòun.
Fẹ́ kí ni?
Virgin ló pé rẹ̀ náà.
Ní ọmọ yẹn tó sì ládùúrú pictures yẹn sí ẹ.
Ó yà mí lẹ́nu, ohun tó ń yà mí lẹ́nu gógó ń bẹ̀ nìyẹn. Bí mo ṣe ń wo gan lórí ìjókòó tó wà, orí mi yìí ń dàrú ni pé ṣé ó possible ṣá? Ó ní kí ó fọlọ́ búra sí pé tí n bá mọ̀ pé mi ò gbà ọ́ gbọ́ kí n wá dán wò.
Tí ẹ má ṣe dá o.
Kí ló dé?
Tí ẹ ṣì dá o. Ó ní bílífì pé idiot yẹn ó sọ pé òun ṣe nǹkan oṣù lọ, òun menstruate lọ́wọ́.
Ó ń ṣe menstruation.
Nǹkan tó sọ fún mi nìyẹn.
Ó ń ṣe menstruation. Irú àwọn olórí burúkú ọmọ wo rèé? Ṣé kìí ṣe pé àwọn ọmọ yẹn ń fẹ́ dàbí pé wọ́n ń gbá géèmù kan pẹ̀lú wa ṣá?
Warrior, ṣọmọ pọ̀ sí Lisha, ìwọ virgin.
Ẹ ṣé mo wà kí n ṣe virgin? Virgin ni mí náà.
So, guy yẹn náà believe.
Wo, virgin lèmi bá wọlé ń bí báyìí o.
Ok, tí ìwọ bá jẹ́ virgin, ṣó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí èmi náà bí mo ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí? Yeah, mo wà on. I'm actually on my period.
Ìwọ lè di bí ó ń ṣe menstruation.
Ẹ nà ọ dúró, kí ló wá ń sọ? Ṣé ti tèmi ò better? Nǹkan tó bá mú kí ìwọ lè sọ pé ìwọ virgin kan dẹ́ gbẹ ìgbọ́, kí wàá lèmi ò lè sọ ṣé
Wo, ṣó ti rí, èmi rí owó ń bí báyìí o.
Ọ̀yọ́ ó ti lọ ń jagun bẹ́ẹ̀ yẹn, bàbá warrior yẹn. Èmi ò mi ti wọ́n mọ̀, èmi kò ń ṣìdẹ́rálẹ̀ ni.
So I need láti dúró pẹ́ ń bí báyìí, I need láti act fast.
Ẹ kí ni ká ṣe? Nǹkan tó bá ti sọ pé ká ṣe náà ni màá ṣe.
Wo, tí bá ṣe ń jù sí ẹ báyìí, ṣáà ti máa hàn, ṣó ti gbọ́? Ẹ̀hẹ́n.
Okay, alright. Abẹ́sẹ̀.
A máa lé wọn lọ ni o. A máa wọ́nà tá a máa fi lé wọn lọ ni o. Bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ sọ pé a máa lé wọn lọ yẹn sìn, ó dẹ̀ tún fún mi láì dé àmì ṣá. A máa lé wọn lọ yẹn ló jẹ́ kí n ọpọlọ mi sọ jíjẹ. Mo kàn pé èmi use mọ́ kí n máa disvirgin o.
Ṣòtú bẹ̀rẹ̀.
Ìyẹn kọ́ o, máa ti dìswẹ́jì obìnrin sí àtúntò yẹ ọkàn àbí bíi méjì. Mo kó bí a kì í mú sí lórí, tí máa mú sí lórí, possible kó gbà fún mi náà. Ìwọ ni kó má try tiẹ̀. Irú ọmọ tó lóun ṣe irú nǹkan tó ń ṣe yẹn, má gòrí ẹ̀, má lọ bẹ̀. But èmi á gbìyànjú agbára mi, bóyá nǹkan tó jẹ́ fún mi, ó tún lè padà work fún mi lọ́tẹ̀.
Ó lè gbìyànjú. Àmọ́ ní tèmi o, ọ̀rẹ́, ní tèmi kò jọ. Àní kò jọ.
Wo bí o tiẹ̀ lè pọ́n tó yìí, kó o tún gorí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ọlọ́mọ yẹ kó o dúdú lójijì.
Jẹ́ alé wọn lọ ni o.
Mẹ́ ǹdọ́ máa sọ̀rọ̀ nǹkan báyìí wọ́n bí róòmù ẹ̀rì èmi ẹ̀ mo ti yé mi.
Jẹ́ alé wọn lọ ni o. Jẹ́ alé wọn lọ ni o.
Kí ló ṣe?
Inú ló mi, inú yẹn ń kó mi gan.
Inú ń kó ẹ. Kò jẹ́ ká fi yẹn lẹ̀. Kò yẹ ₦3 million tó sọ pé màá san títí bí bá fẹ́ ṣẹlẹ̀. Ó ti pọ̀ ju o. Jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀ ká mọ iye tó máa gbà o. Èmi ní interest o. Mo fẹ́ rí 3 million. Jẹ́ ká sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀ lọ́dọ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ìyẹn ni wípé tí mo ra ti fẹ́ máa lọ.
Why tí mi ṣe ní múra pé mo fẹ́ máa lọ? Ṣe bó ní bẹ́ẹ̀ ṣe behave sí mi lẹ́ẹ̀kan kó tó di pé jáde lẹ́ẹ̀kan? Abẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe ṣe sí mi ni. Ẹ̀ẹ́dẹ̀ wá ṣe bí ẹni pé mo dẹ́tẹ̀ àbí bí pé mo da nǹkan tí ò da sára. It's not nice now, it's not fair at all.
Ìyẹn ò wá tó ohun tó máa wá torí ẹ̀ bára jẹ́ náà.
Ẹ má sọ pé kò tó ń torí, èmi ni mo mọ nǹkan tí mo rí, èmi lẹ behave sí tí ò dáa náà, èmi dẹ̀ ni mo dẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe. Ẹ wò bẹ́ẹ̀ ṣe sí mi yẹn, ó affect mi gan, ó affect self esteem mi. Mo ní láti wọ bathroom lọ láti lọ máa wo mirror pé kí ló wrong pẹ̀lú mi gan, but it's not nice now. Àwa keep company yìí ní ẹ̀ẹ́dẹ̀ yẹ.
It's okay, òtítọ́, òtítọ́.
Kí ni?
Ó ń lọ mi gan.
Ẹ ní sùúrù, kí ni? Ẹ ní sùúrù, ní sùúrù. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ Badmus, Badmus.
Ó ti fẹ́ máa lọ nìyẹn.
I'm going. I can't stay here again.
Ẹ́
Dúró mọ́.
Badmus.
Ah! Kí ló ṣẹlẹ̀?
Sorry, sorry, sorry. Kí ni tí mo lè bá ìpínlẹ̀ Ọlọ́run? Kí ni tí mo gbélé? Kí ni mo fẹ́ ṣe é sìn? Ọlọ́run má jẹ́ kí èmi rà kó bá. Kí ni tí mo gbélé ìnà o? Ṣé bí mo ṣe máa ń ro àwọn fẹ́ jìnnì ni? Àbí kí ni tí mo lé lè?
Kí ló ṣẹlẹ̀?
Kò yé mi o rẹ o, o tí mo ṣe fẹ́ rẹ o. Bí abínú ṣe ń rún fẹ́ jìnnì o, kò yé mi o, kò yé mi o.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Mi ò understand o. Kí ló ṣe?
Kí ló ṣọ̀rẹ́ ẹ̀?
Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ tí mo fi ṣọ́kọ̀ bẹ̀rẹ̀ sí ní lọ́nú mọ́lẹ̀ ní. Kò yé mi. Kí ló dé? Kí ni? Kí ló ṣe?
Ẹ wo, ó ní inú tó máa ń rún every 3 months ni. Ó dẹ̀ máa ń serious tó bá ti mú. Bọ́ àmọ́ kó máa mú síbí báyìí.
Inú kan máa ń wọ every 3 3 months. Ẹ kí lẹ máa ń lò sí? Nǹkan tẹ́ ẹ̀ ń lò sí dà?
Oògùn yẹn ò sí bíbá, ilé ló wà. Àmọ́ kó máa dé bá ń bíbá yìí.
Ọlọ́mọ jẹ̀ kára kò bá o.
Pẹ̀lẹ́, báwo ló ń ṣe?
Ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ.
Fọkàn ẹ bẹ́ẹ̀.
Ọmọ tá a máa ṣe, ẹ jẹ́ kí n gbé yín sìn, kí n gbé yín délé gọgọgọgọ. Ẹ lè lo nǹkan tẹ́ fẹ́ lọ, ọlọ́mọ jẹ̀ kára kò bá.
Ẹ wo, ẹ wo, ẹ má tiẹ̀ gbé wa délé, ẹ kò ṣáà tiẹ̀ bá mi help ẹ kó bọ́lẹ̀. Kó tiẹ̀ bọ́lẹ̀, kó lè wọ bàtà.
Ó yá, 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 yá.
Ń gbọ́, ń gbọ́, ó yá, ń gbọ́, ó yá, rọra bọ́lẹ̀, rọra bọ́lẹ̀, rọra
Bí o tiẹ̀ wọ bàtà, kó ṣáà bọ́lẹ̀.
Díẹ̀, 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 díẹ̀.
bọ́lẹ̀, yéé, rọra bọ́lẹ̀, rọra bọ́lẹ̀, rọra bọ́lẹ̀.
Bàtà dà, bàtà dà.
Oh, sorry, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Hey, rọra. So ẹ mọ nǹkan tí mo tiẹ̀ ń wò, mo rò pé a ní ẹ jẹ́ kí n gbé yín, ká gbé yín délé náà.
No, kò necessary, ẹ má bother. Tó bá ti jáde nísìnyí, ká tó dé junction yẹn, a máa rí báyìí.
Ẹ báyìí báyìí, ẹ thank you, thank you, thank you, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, ṣé kò sí any problem kankan mi báyìí? Ṣé everything wà alright?
Ta ni yín?
Èmi ni manager hotel yìí.
Manager hotel ni yín. Kò sí problem kankan, ṣe gbọ́, kò sí wàhálà kankan, kò sí wàhálà, kò sí wàhálà kankan. Jẹ́ kí n gbé yín.
Kí ló dé gan-an? A lè sọ pé kẹ má worry, kẹ má worry, ṣé nǹkan mi wà ń bẹ ní ṣẹ́ bọ̀ wá sí tẹ́lẹ̀ ni? Ṣé ìtẹ́ bá ní kẹ fi mọ́tò gbé wa nísìn, àwọn máa kó sí kòtò, àwọn máa kó sí gegele. Ọlọ́nà tà mọ̀ pé kò dáa. Kí mọ́tò tó rìn bẹ̀, ó máa take time. But bike yẹn máa wà fast because ọ̀nà yẹn ti rí, àwọn dẹ̀ ti understand route yẹn.
Oh, okay. Okay, with the situation of things now, ó dà pé ẹ máa need bike. Ẹ máa need bike. Oh, Mr. Toba, ẹ máa bá mi drop wọn sí wherever destination tó bá ń lọ because bí àwọn ṣe ń ṣe yìí, ara mi ò gbà. Ẹ bá mi drop wọn.
Ẹ ṣe gan-an.
Yes, níbo lẹ ń lọ?
Ìgbẹ̀yìn adùn lánàá.
Ìgbẹ̀yìn adùn, ètò ìsinmi bíbáyìí, kò sí wàhálà. Wọ́n sọ tẹ̀sí jẹ́ pé hotel wa náà lẹ́ lodge sí, kò sí wàhálà.
Okay, that's nice. So ẹ drop key, ẹ drop key.
Ó dà.
Just make sure you make things up on time.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Sorry, sorry, ẹ pẹ̀lẹ́. Ṣé gbọ́? Mánéjà, kí ló dé, bolo tún lọ?
Mo kàn ní kí n sìn wọ́n síwájú ni.
Kí ló dé, ìwọ ló gbé wọn wá bí ni? Àbúrò náà wá wá bí? Kí ló ṣẹlẹ̀?
Sorry, ó wà ní àwọn management kìíní wa tá máa ń ṣe.
No, má worry, ṣó tẹ̀lé situation nǹkan tó wà lẹ́sìn ara tèmi tètè wà lọ́nà gan seriously, ọmọ àwọn ọmọ ìfẹ́ bá yé olúwa ẹ̀jẹ̀ ni. Jọ, ṣé mo lè rọ́mọ?
Ẹ ní ìdọ̀mú.
Àwọn ọmọ tá a gbé wà rè ó ní gbogbo òṣì ń ṣẹlẹ̀ sí wọn, rádaràdà ṣẹlẹ̀, wọn kórè burúkú wọn lọ nínú mi dẹ̀ ń dùn wọ́n ṣe ń kórè burúkú lọ. Ẹ̀jọ́, èmi nídìí ọmọ báyìí báyìí, mi ò lè jó.
Ọmọ kọ́lọ́kọ́ tó ṣẹlẹ̀ lẹ́nu, ó yẹ ká máa lọ lẹ́ni ọ̀rẹ́.
Lọ sílé báwo? Ẹ náà kí ló mí ìbàgbà lọ fílẹ̀? Ẹjọ́, mo nídìí ọmọ ni. Ẹjọ́, ẹbẹ́ mi wá ọmọ, ẹ fòun lẹ̀.
Ẹ tó bá jẹ́ pé ẹ ní ìdọ̀mú, ẹ máa fún mi ní 40, 45 minutes, máa make àwọn calls kan, so máa make arrangement àwọn ọmọ fún yín. Can I get back to you?
Ẹ wò, ẹ ṣe gan, ẹ ní sórí burúkú, ìbàjẹ́ òní dé báyìí.
Àmín. Àmín.
Ẹ ṣe gan, ẹ wò, ẹ ṣe kíní kan fún mi, ẹ má bàa mi wọ ọmọ tó jẹ́ virgin, ọmọ tí ò jábàálẹ̀ mi ò fẹ́ o. Èmi ò títí gbalaja lọ́nà Èkó bá gbogbo ọ̀nà ló gbà gbàgbùà. Ohun tí mo fẹ́ nìyẹn. Jọ, mi ò lè control ara mi mọ́, mi ò lè sọ bí ara mi ṣe ń ṣẹlẹ̀ mọ́.
Ẹ ó ti yé mi, ó ti yé mi, máa bá yín get ẹ̀.
Ẹ jẹ́ àmàlẹ́ mi nìkan ni.
Ẹ manager, èmi náà fẹ́ràn tó ń ṣe menstruation ṣùgbọ́n.
Ẹ̀yin náà ní interest.
Ṣé bó ló fẹ́ tẹ́lẹ̀? Ṣé bó ló fẹ́ máa lọ sílé?
I'll get back to you.
Ẹ má jẹ́ pẹ́.
Ṣé bó ló fẹ́ tẹ́lẹ̀ ni? Ṣé bó ló fẹ́ tẹ́lẹ̀?
Sir, ẹ má bínú, ṣé kò sí problem?
A nídìí ẹ̀kú yín mà ṣẹgbọ́ òrèbékù mọ̀.
Really, ẹ Ẹ ṣúọ̀, ẹ rò dáadáa o. Àlọ́ olóṣó ráyé wá, ayé olóṣó ti bàjẹ́. Mo ń màjí kan tó ṣẹlẹ̀ lókè yẹn ni. Ó máa rò lọ́kàn rẹ̀. Ó fi òpè nígbà tí bàbá bọ́ra sílẹ̀ ní òwò. Kí ni bàbá gùn ní bọ̀lọ̀jọ̀ àfi bí ọ̀pọ̀ ọ̀ràn mìíràn. Ìyẹn ya rí, ó yà parọ́ pé nínú ya ń gbé oníròòṣì. Èmi dẹ̀rẹ̀ o, èmi rè mo wà bí o tí tó ń bọ̀ lókè tí yóò gbà wọ́n ní rí.
Ara tiẹ̀ gbọ́ ọ̀rọ̀ mi.
Kò sọ́pà tí ó gbà àfi sùúrù nǹkan bàbá gùn bọ̀lọ̀jọ̀.
Dáadáa wo lára eléyìí? Manager rẹ̀ tún sọ wípé ká fóun 40, 45 minutes. Ibo wọ́n ti fẹ́ rí? Ǹjẹ́ mi ní péjọ kẹ́ báyìí? Àwọn tí màá ṣe nìyẹn. Fún mi dà.
Badmus, àwọn ọmọ ẹ̀ ti kó mi lówó. Wọ́n ti kó dollars mi.
Oh!
Wọ́n ti kó mi lówó. Wọ́n ti kó mi lówó.
Ó ní bí ìfọ̀ wọ́n ti jí mi fóònù.
Mi ò gbọ́.
Wọ́n ti jí mi ní fóònù. Mo ṣe sọ́ọ̀sì pé òun wá owó ẹ̀ ni mo fi mọ̀ kán ti jí mi fóònù.
Ok. Ah! Ọgbọ́n tí wọ́n lò ní àbí? Àwọn ladies yìí rò pé àwọn gbọ́n àbí? Wọ́n rò pé àwọn gbọ́n ni. Àbí? Ìgbà tó ti sọ fún mi pé virgin lòun, ó ní mo ti ní problem. But reason tí mo fi gbàgbọ́, ó ní pé o ò lè judge èèyàn through appearance ẹ̀, o ò lè judge èèyàn through dressing ẹ̀, o ò lè judge èèyàn pẹ̀lú nǹkan tó rí. Possibility wà bẹ́ẹ̀, àwọn ọmọ àwọn wà ní gbòòrò dáadáa náà tí wọ́n rí bó ṣe rí yẹn, tí wọ́n dẹ̀ ti disvirgin dáadáa, wọ́n wà bẹ́ẹ̀, wọ́n tí mo fi gọ́ nìyẹn.
Akins, contact mi ló ń dùn mí o. Contact mi ló ń dùn mí báyìí.
Badmus, Badmus, àfi tí o bá kí ṣe case lórúkọ mi, èmi no problem.
Hold it! Ah! Àtìgbà náà o àti elevate. Àtìgbà náà o àti elevate. Àtìgbà náà o àti elevate. Àwọn bá bẹ̀rẹ̀ wọn ti suffocate. Àwọn àtọ́bí àwọn apariwo yé.
Ish, ó ti tóbi, ẹ máa pariwo yé.
Babe, we are too hot.
Man, warrior, warrior. What exactly is going on? Kí ni good news tẹ́ fi ń ṣe gbogbo rubbish yìí?
Rubbish? Ìwọ gangan ni rubbish. Sórí bó ṣe wà báyìí, rubbish nìyẹn, torí pé kò sí ire kankan tó wà lára ẹ̀ tó bá réyàn sọ fún ẹ. Yeah, I'm telling you. Sórí bá ṣe wà báyìí, ibi tá a lọ, a lọ outsmart wọn ni, and láì làágùn rárá. Tá a bá ní ká tó méjèèjì pọ̀, kí.
Kì í ṣe bíi kó má tó 600K now. Yeah.
Ṣo mi pé wọ́n fún ẹ ní fún, wọ́n dẹ̀ tún fún wọn náà ní dollars.
Ibo ló ti rí gẹ́rì náà? Ṣé etí ẹ di gbogbo nǹkan tó ń sọ ni? Okay, for your information, arábà wọn ni.
Ẹ lọ rábà wọn. Wait, are you guys telling me pé lọ jalè níbi 13?
Kí ló sọ? Ṣó bó ṣe wà yìí? Bad girl, bad adviser, bad luck, everything bad. Òun ló represent. Ṣó aṣọ tó wọ̀ bóyá dúdú yìí, bẹ́ẹ̀ ni life ẹ̀ gan ṣe dúdú. Yeah, because kò sí good luck kankan lára ẹ̀. Àárọ̀ tèmi àti ẹjọ́ jáde. Ẹ̀hẹ́. Tèmi jírin tí wọ́n jágo, kí ni intention ẹ̀? Tó wá dédé di pastor òru tó ń preach fún mi nísìn. Nǹkan tó jí kí ló fẹ́ fi ṣe tẹ́lẹ̀? Ṣebí tó yẹ pé kò pí ẹ̀ ni. As it is nísìn tí mo ti realize pé bad luck ni ẹ́. Irun èmi àti ẹ báyìí ó máa gba ọ̀tọ̀ọ̀tọ̀. Olóríire ẹgbẹ́ mi lélẹ̀ tó jẹ́ pé èmi àti ẹ̀ star wa bára mu, àjọ máa ó yí ẹ̀ náà, àjọ máa ṣe operation. So láti sí ìlú abeg o, if you dey see me, I dey pass this place, take the other side, you get am? Otherwise I go change am for you.
Listen, next time tó bá tún bá mi sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn, máa ń yanjú ẹ̀ kan fọ́ ni.
Stupid thing. See as you be. Yellow for face, black for heart. Inú ẹ̀ dúdú bàjẹ́, inú ẹ̀ ò dá. Òun náà la ṣe lè rérè mú bọ̀m̀bẹ̀. Devil heart. Ha! Ẹ̀mẹ́ka! Ó mọ̀ pọ̀ kì í sùn, ó lè sùn. Ó lè sùn náà because ọjà ti dé. Wò ó. Lẹ́yìn ni òkò ní dọ̀là. Máa bọ̀ nílé mi báyìí báyìí, bójú ọ̀kadà ló máa gbé chákà, máa gbé bọ̀. Ẹrù wà nílẹ̀. Ẹrù ńlá ni. Ó yá jọ. You go do transfer for me sharply o.
Ibo lẹ pé hotel?
Olókè ló wà, àràǹdà olókè yẹn ló wà. Ẹ ti mọ̀ bẹ́ẹ̀.
I know the place.
Ẹ you know the place.
Yes.
You know the hotel.
Yes.
Ó ti tán, ó ti tán. Mi ò experience irú ilé yìí, ọ̀gá. Wọ́n kó gbogbo owó mi ni. Ọmọ olóṣó, torí Ọlọ́run, wọ́n kó owó mi ni. Fóònù ọ̀rẹ́ mi ló tètè wá important torí ó mú kejì ẹ̀ wá, ìkejì yẹn ló jí fóònù ọ̀rẹ́ mi.
So fóònù yẹn lẹ fẹ́ ká major investigation lé lórí, àbí?
Kí lẹ̀ ń sọ yìí? Mi ò sọ̀rọ̀ pé gbogbo àná jí owó dollars ní owó mi tọ́kọ, dollars náà kò mí ní owó mi yẹn náà important o. Mo kàn sọ pé fóònù ọ̀rẹ́ mi wà bẹ̀, tó bá jẹ́ pé owó náà lẹ́kọ́kọ́ rí, kò sí problem o.
Ẹ officer, ẹ jọ̀ọ́, dúró lọ, fóònù mi wà very important sí mi. Ṣé ni contact yẹn ó ṣe pàtàkì sí mi, ẹ jọ̀ọ́ dúró lọ, ẹ bá mi wá, ẹ jọ̀ọ́ lọ́hùn.
Ṣé a lè rí picture lady tá à ń sọ̀rọ̀ yìí?
Ah, pictures ẹ̀ wà, olórí burúkú. Àwọn pictures wà, àwọn pictures tó send, open, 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 open ẹ̀, àwọn pictures wà ó rè. Ẹ sà, ẹ wo picture ẹ̀ ṣe ẹ náà, ẹ kàn máa wo, ẹ jẹ́ kí n máa fò ní ẹ ti rí òrè o. Ìdí wèrè tó send sí mi rè ó nìyí o. Òrè o tó send sí mi rè ó rè o. Ẹ wo, ẹ wo wèrè, ẹ wo wèrè, ẹ ti rí ó ní ẹ sà, ó nìyí o. Ẹ wo, ẹ ti rí, ẹ̀yin náà ẹ wo, ẹ wo, ẹ ti rí báyìí. Ẹ wo ìdí òṣì tó send rè o, ìdí òṣì tó send sí mi rè tó fi gbowó lọ rè o.
Ọmọ aláyé bàjẹ́.
Ayé ẹ ti bàjẹ́ o. Ọ̀gá, ẹjọ́ ẹ fi ẹjọ́ o nìyí o. Mo lè send ẹ sí WhatsApp yín sà.
Kò tí ẹ ní kò ní ẹ mọ tí mo fẹ́ bá yín sọ̀rọ̀, torí pé inú mi dùn bẹ́yìn náà ṣe ṣàlàyé gbogbo tó ṣẹlẹ̀. Àmọ́ ẹ bá má jẹ́ ká ṣe wàdùwàdù, ká má ṣe gírígírí láti ṣe ìwádìí wa. Ẹ bá jẹ́ ká fara balẹ̀, torí pé ó lójú ẹ tó lè gbọ́ gbogbo tẹ́yìn náà ṣe yìí, tó lè tá a lè fẹ́nu sọ́ǹtà pé tẹ́ ẹ ṣe lélẹ̀. Ẹ̀yin married men méjì, kẹ́ gbóbìnrin lọ aláṣẹ́wó, kẹ́ gbé lọ sóòtẹ́, ẹni tí kan happen dé tó bá jẹ́ pé ẹ̀ tí ẹ ro láìfọ ara yín ṣe kẹ́ ṣe orúkọ báyìí. Àmọ́ màá fẹ́ kẹ́ jẹ́ ká fara balẹ̀, àwọn ṣèwádìí mo sì mọ̀ pé àwọn
Ẹ wo bí ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ bá wa mọ̀nà tẹ́ ẹ lè gbà ní níbi tọ́rọ̀ dé dúró yìí sìn yìí. Kò síbi tó ti ń káàdì ìyálẹ́ sà, kò síbi tó ti ń káàdì ìyálẹ́. Gbogbo wa là ń ṣe yìí náà, gbogbo wa là ń ṣe, gbogbo wa là ń ṣe. Ẹjọ́ tó yọ Ọlọ́run, ẹ bá wa nǹkan tẹ́ fẹ́ ṣe sí ni. Owó mi náà gbé àti fóònù, owó wọ́n gbé owó àti fóònù, please.
Ní tí mo ṣe àbẹ̀ bá yín sọ ni pé ṣé ẹ gbọ́ ohun tí mo bá yín sọ sá?
Àjọ wọ̀ntẹ́lẹ̀ lẹ́ máa bá wa ṣèwádìí.
Kò sí problem.
Nígbà wo ni ká get back sí yẹn jọ?
I get back sí yín, kò sí problem.
Tó ti yé yẹn dẹ̀ ti sọ, mo ṣe bí nọ́mbà yìí yẹn máa send ẹ̀ sí àgbọ̀ àwọn pictures ẹ̀ sí WhatsApp yẹn, òkè sà.
Ẹ gbọ́ o, Ọlọ́run ń fi ń yé mi wípé gbogbo ènìyàn tó bá ń rìn ní ọ̀nà èṣù, ẹnikẹ́ni tó bá ń rìn ní ọ̀nà ẹ̀ṣẹ̀, Ó ṣetán láti parun lójijì ní láìsí àtúnṣe. Àmọ́ Ọlọ́run máa ń jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀. Ó lè ṣẹlẹ̀ sí ènìyàn, ènìyàn ò ní mọ̀, ó máa dùn gan, ó máa dùn wọnú egungun ara. Ìṣẹ̀lẹ̀ náà lè jẹ́ pé ó ní ìjákulẹ̀ ní ibi iṣẹ́, ó lè ní ìjákulẹ̀ láàárín ọ̀rẹ́, lọ́dọ̀ àwọn ọ̀rẹ́, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ lò ó, ó jẹ́ kí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ kó ba lè ronúpìwàdà ni, kó ba lè padà wá sí ọ̀dọ̀ Ọlọ́run ni.
Oh yes.
Ìyẹn tó ń fúnra rẹ̀ tó bá tẹ orí ọkàn ara ẹ̀ bá tó dẹ̀ ṣetán láti padà wá sínú àgbo ìgbàlà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ náà ló tún wá fi yé wa wípé.
Àǹtí, lẹ́tà fi domi ilé ìránṣẹ́ Ọlọ́run lórí. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ọ̀ṣẹ́ Ọlọ́run. Ṣé nígbà tẹ́ ìfẹ́ tẹ́ pẹpẹ gbogbo òṣì tẹ́ ìṣe bíbà, ẹ lè gbanú lẹ́yìn lọ, àbí kẹ́ gba ṣọ́ọ̀ṣì lọ, ẹ wá pariwo wèrè disturb mi bíbà.
What is all this now? Kí ni gbogbo eléyìí náà? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Àlejò tó wá kí mi lọ́lẹ̀ domi sí wọn lára. Kí ló dé? Ṣé àgbẹ̀kan fẹ́ ṣe mo lè ní kọ́lọ́pàá arrest yìí o?
Ẹ wàá fi ọlọ́pàá rẹ̀ sí kí n wà nínú ilé mi, kí n má lè retí gbọ́rọ̀ mọ̀ tẹ́ wá ṣòṣì bí ẹran aṣẹ́wó lẹ́nu ọ̀nà mi bíbà.
Ah, kí ló dé? Ẹ nà kí ló dé náà? Ó wà lára yín, torí ẹ̀ náà la ṣe ní kán wá sílé. Bóyá tó bá tiẹ̀ bá wàásù fún yín, ẹ ní ṣègbè sínú ẹ̀ṣẹ̀.
Ẹ̀ẹ́, so plan wa àtọkọ ẹ̀ lélẹ̀ tẹ́ wá gbé lè mọ́mọ́ àbí àfà kó wá máa wàásù láti máa fi ọ̀rọ̀ gún àwa lára. Ṣe fẹ́ gbọ́ wòlíì? Ẹ wò, ṣe bí omi ni mo ṣì dà lẹ́yìn lórí tí bá máa wọnú lé lọ sí tẹ́tú ṣì wà nígbà ìtọ̀ ni màá dà lẹ́yìn lórí.
Ó bí ẹja kò dàgbà lọ́wọ́ lórí.
Oh my God. Ah, I'm not so happy about this o. Eh? Ó dùn mí gan pé mi ò bá àǹtí ńlé o.
Ẹ wo.
Anyways, màá send owó yẹn sí account àǹtí.
Okay.
So ẹ bá mi get gbogbo nǹkan tí mo need o.
Ẹ wo. Ẹ tẹ̀ ní problem náà torí èmi àtàntí náà là ń lọ sí Dubai. Mo dẹ̀ mọ́rú ọjà tẹ́ fẹ́. Immediately tó bá dé Nàìjíríà náà, I will send it to you.
Alright, mo trust yín. Ẹ ṣé gan, ṣe gbọ́.
All right, ma.
Okay, so màá dẹ̀ rí yín tẹ́ bá ti dé nìyẹn.
No problem.
Okay. Mother. Okay, bye bye. Mother! Oh my God! My baby!
Oh, irọ́ ni. Àmọ́ ò ṣẹ̀yẹ látìgbà tí mo ti kúrò school kó má tiẹ̀ lè wá mi.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ mọ̀ pé ìgbà tẹ́yìn kúrò school yẹn, ẹ ṣáájú wa kúrò, so distance yẹn ó gùn gan, and then mi ò lè reach yín, gbogbo nọ́mbà yín ni mo pè kò lọ.
Lórí ìyẹn náà o, right. Mo change gbogbo àwọn numbers mi ń gbà yẹn, and change, they say, is the only constant thing in life.
Sure.
Ẹ ò mú mi lórí ìyẹn, but yẹn náà ìyẹn ò matter, tó bá fẹ́ rí mi wà rí mi. Uh-uh.
Mo ní kẹ́ má bínú, mo ṣáà ti rí yín sìn báyìí.
That's okay. Kí ló wá ṣe ń bí?
Mo wá get gold ń bí báyìí ni. So.
Ṣọ́ta gold ń bí?
Àwọn máa ń ta gold báyìí, mo ti máa ń ra àwọn gold mi.
Oh really? Ah, that's nice. O ti di big girl nìyẹn o.
Àbí?
Anyway, mọ́tò ẹ̀ ń kọ́?
Ọlọ́run ò tí ì ṣe.
Mo mọ̀ pé wà débẹ̀.
Àmì o.
That's no problem. Ó yá, hop in, jẹ́ kí n gbé ẹ.
Oh, thank you, mommy.
All right, darling, get in.
Okay. Oh, my mommy. Oh, I'm happy to see you too.
I'm so happy to see you. It's good to see you, babe. Wow. Mi mọ̀ kẹ́.
Tẹ́ bá need anything, kẹ́ pè mí ma.
No problem. Thank you very much. Yes, I'm fine.
Ẹ feel free, ẹ béèrè, ẹ lè máa mú drink lásán náà.
And some, I'm cool.
Ta ni handsome?
Ah, mother mi.
Eh? Ibo ló ti rí handsome? Ìwọ. Ó yá àfírà dìde. Kó lọ tí gbogbo nǹkan tó ṣí sílẹ̀ lókè. Eh? O fẹ́ fomi ya gbogbo ilé àbí? My friend, come on, dìde.
Mummy, ó yẹ kẹ́ ti bá mi tì í náà.
Kémi bẹ́ẹ̀ tí. Mo di ojú mi kí n tó là á. Àfírà ó ti pòórá bíi só.
Ah, mother mi. Ah.
Mama bínú jàre, sweetheart. Báwo?
Mo okay.
Àà, kí ló dé tó jẹ́ léyìí ló ń mu?
I'm okay with this one.
Are you sure you don't want any tajútajú díẹ̀?
Ah, no. Actually, mo máa ń mú, but ẹ̀kọ̀ọ̀kan náà ni. Yes.
Well, ẹ̀kọ̀ọ̀kan yẹn náà ni o gbọ́dọ̀ máa mú torí obìnrin ò gbọ́dọ̀ máa mú tajútajú all the time.
Ah, okay, ma.
Eh? Àbí o ti change ni? Because when I knew you in school, o kì í mú o.
Still the same Darasimi, you know, ma.
That's fantastic. Mo trust ẹ náà. Ẹ so darling, kí ni nǹkan tó ń ṣe ń sìn?
Thank you, ma. Well, mo máa ń lọ sí Dubai, mo máa ń lọ rajà, mo máa ń tà fáwọn ọ̀rẹ́ mi.
Oh, really?
Yes.
That's really industrious. Eh? Ah, mo ti mọ̀ pé láti school náà ló ti ń gbọ́wọ́ pé ah ah, o fẹ́ ṣe business tó máa make sense.
Thank you, ma.
That's nice.
Thank you.
I'm happy for you.
Thank you very much, ma.
Èmi náà máa ń lọ Dubai tẹ́lẹ̀ nígbà kan, but right now I don't go to Dubai anymore. I do China now.
Wow, ẹ máa lọ sí China. Mi máa tẹ́ bá lè mú mi lọ sí China.
Yeah. Yeah, ìyẹn ò ṣe problem at all. Oh, baby. Hi, honey.
Báwo ni díẹ̀?
Fine. Báwo ni dé ẹ? Ṣé wàá okay?
Aha! No be ṣeré ṣeré o, àwọn eléyìí mi ní ẹ̀ gan-an. Face me, I face you, oh. I no go run away. Rock me, I rock you, oh. Na me and you today. If I don't run before, I don't run anymore. The reason I rock and run away. Now make we for rock and no daddy. Kọkùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, káwé ẹni tó mí à lómi lẹ́sẹ̀ jura wọn lọ. Igbá funfun lórí omi, ẹni mọ̀ kó ká lọ. Erédèrè àwa ara wa,